Gbajúmọ̀ babaláwo ní tó tún jẹ́ àràbà awo ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Àràbà Yẹmí Ẹlẹ́bùúbọn, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí èdè tí àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n fi níyì, tí wọ́n fi di ẹni yẹpẹrẹ, tó fi di wípé àwọn olóṣèlú wọn ń yẹ̀yẹ́ wọn, wọ́n ń ṣe wọn báṣubàṣu. Lórí bí ààrẹ tẹ́lẹ̀ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe yẹ̀yẹ́ àwọn ọba agbègbè Òkè Ògùn tó pariwo mọ́ wọn, èyí tó ti di nǹkan ńlá sí gbòòrò yan ẹ dìde ẹ jókòó, ó ní Fáyẹmí Ẹlẹ́bùúbọn máa ń sọ̀rọ̀ lé lórí. Nínú ọ̀rọ̀ bàbá náà ní òṣèlú táwọn kábíyèsí wa ń ṣe ló máa sọ wọn dẹni yẹpẹrẹ. Ó ní kálẹ̀ àwọn ọba ò lè ṣe òṣèlú mọ́ tí wọ́n yọra wọn kúrò ní òṣèlú, ó ní yóò máa dára, ó ní wọn yóò níyì, bẹ́ẹ̀ làwọn olóṣèlú yóò máa pọ́n wọn lé. Ṣùgbọ́n ó ní látìgbà táwọn kábíyèsí tí wọ́n ti tọwọ́ bọ inú òṣèlú náà ti tọwọ́ ara wọn bọ́ sọ̀ọ̀lọ̀, tó sì di wípé wọ́n ti di ẹrú lábẹ́ àwọn olóṣèlú. Ìfàyẹmí Ẹlẹ́bùúbọn tó wá jẹ́ kó di mọ̀ wípé bí àwọn bàbá tó fẹ́ máa níyì o, wọ́n gbọ́dọ̀ jáwọ́ nu pé àwọn fẹ́ máa ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì tàbí ẹ̀sìn Islam o. Ó ní ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìbílẹ̀ ló yẹ kí ọba máa ṣe. Ó ní lọ́jọ́ tí àwọn bàbá ti ń ṣe léyìí, tí wọ́n jáwọ́ nú òṣèlú, tí wọ́n sì tún ń ṣe ẹ̀sìn ìbílẹ̀, tí wọ́n gbé àṣà àti ìṣẹ̀ṣe lórí, ó ní látọjọ́ náà ìní àpọ́nlé àti iyì tí àwọn ọba ń ní láyé àtijọ́ òní ni yóò padà sọ́dọ̀ wọn o, tí wọ́n yóò sì máa níyì lọ.